Fẹ́. Títóbi rẹ̀ ó kò láfiwé. Ó tóbi lọ́ba o, Mẹ̀sáyà Ọlọ́run. Títóbi rẹ̀ ó kò láfiwé. Ó tóbi lọ́ba.
Ó tóbi, ó tóbi, ó ṣe dé. Mẹ̀sáyà, títóbi lọ́ba. Kò láfiwé. Ó tóbi lọ́ba.
Ọba táwọn àgbààgbà 24 wọn forí balẹ̀ fún.
Ó tóbi lọ́ba, Mẹ̀sáyà ó Ọlọ́run mi, títóbi rẹ̀ ó kò láfiwé. Ó tóbi lọ́ba, Mẹ̀sáyà ó Ọlọ́run mi, títóbi rẹ̀ ó kò láfiwé. Ó tóbi lọ́ba, ó tóbi lọ́ba, kò má láfiwé. Ọlọ́run mi, títóbi rẹ̀ ó láfiwé. Ó tóbi, ó tóbi ó. Dánsákì rẹ̀ Ọlọ́run mi, kò má láfiwé o.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún ẹtẹríba.
Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì yóò. Ẹ wólẹ̀ fọ́ba àwọn ọba. Kábíyèsí ṣe lọ́ba. Gbogbo ayé. Ẹgbẹ́ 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 Jésù ga. Ẹ wólẹ̀ fún kábíyèsí. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì. Ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ọba tó jọba lọ. Gbogbo ayé gbé Jésù ga. Ẹ gbé Jésù ga. Ẹ wólẹ̀ fún kábíyèsí. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Onílé ńlá arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Àtàbàtúbú arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Abániṣe arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Kábíyèsí arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Olórúkọ àpèjúbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo,
Ìwọ ló yẹ. Ọba tí gbogbo ọba gbádé fún arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló
Ọba tó lọ́sùn arúgbó ọjọ́.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Sọ fún wọn. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Jésù mi, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Arúgbó ọjọ́. Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo.
You are entitled to
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Mo ti mọ̀ pé ó bá lọ mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Mo ti mọ̀ ó ń yé.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gbé ọ̀gá fún àkókò lẹ́ẹ̀kan sí. Àyàn ológo fún oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó ń pa wá mọ́, tó ń dá wa sí. Ìwọ ni ibi ààbò wa, ibi ìsádi agbára wa, ibi ìrànlọ́wọ́ ńlá. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó dájú lónìí. A gbé ọ̀gá fún àánú tó péye lórí ayé wa gbogbo. A gbé fún ọ̀nà agbára àtọ̀nà ìbùkún rẹ. Fún ọ̀nà àṣeyọrí ní gbogbo ọ̀nà lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Lónìí lórúkọ Jésù, Olúwa fi ṣẹ́gun rẹ hàn. Lónìí lórúkọ Jésù, Olúwa fi dáǹdè rẹ hàn. Járe o bàbá. Bá ogun wí, gbé ogun mì. Bá ogun wí, gbé ogun mì. Bá ogun wí, Olúwa gbé ogun mì. Ṣèyanu ńlá. Ṣóhun tí ìwọ nìkan lè ṣe, bàbá. Gbogbo ní ìkẹyìn gbogbo ògo ó sì jẹ́ ti ìwọ Jésù. Gbogbo ọlá ńlá àti ìyìn yóò sì jẹ́ ti ìwọ Ọlọ́run alààyè. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọba nínú ọkàn rẹ, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí yìn Jésù yìí o. Mo fẹ́ kó gbé Jésù ga. Mo fẹ́ fi gbogbo ọkàn rẹ gbé ga. Mo fẹ́ kó gbogbo ọkàn rẹ gbé ga. Mo fẹ́ kó yìn ín lógo. Mo fẹ́ kó gbé ga. Bó ṣe inú ayé rẹ. Jésù ó mà ṣeun o. Akọ́dá ayé ó mà ṣeun o. Ọlọ́run ìyanu ó mà ṣe é. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpamọ́ àtààbò tó péye. Ọba tó ń pa ọ́ mọ́ tí òjòjú tì ọ́. Ọba tó jẹ́ kí ìpinnu òkùnkùn kó ṣẹ nínú ayé àwọn ọmọ rẹ gbogbo. Ọba tó ń dá ọ sí. Ọba tó ń ṣàánú fún ọ. Fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa tágbá lórúkọ Jésù, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga, mo yìn ọ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó mà ṣeun. Akọ́dá ayé mi ó mà ṣeun. Jésù ó ṣé. Aláàbò Góṣẹ́nì ó ṣeun. Ẹni tó ń pa mí mọ́ ó mà ṣe é. Ẹni tó ń dá mi sí ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ kí ìfẹ́ òkùnkùn kó ṣe lórí ayé rẹ. Bó o bá gbéga sẹ́ pé Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣe é. Olùgbàlà ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ lógo. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo ní àṣálẹ́ yìí. Mo yìn ọ́ lógo lórí ayé mi. Mo yìn ọ́ lógo lórí ayé àwọn ọmọ mi. Ọba tí ń pa mí mọ́ tí òjòjò tì mí. Ọba tí ò jẹ́ ayé kẹ́gàn mi gbogbo. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. O ò bá fi gbogbo ògo fún. O ò bá fi gbogbo ọlá fún. O ò bá fi gbogbo ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tí ò jẹ́ ó gbé ọ gbìn. Ọba tí ò jẹ́ ó sọnù. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹ lórí ayé rẹ. Ẹni tó ṣẹ̀dá rẹ ló bá gbéga lónìí. Ẹni tí ń pa ọ́ mọ́, tí kì í sùn, tí kì í tòògbé. Òun ló fi gbogbo ọlá yìí fún àti gbogbo ògo yìí fún. Pé Jésù ṣé o. Jésù ṣé o. Kí ni fi san oore fún ọ? Kí ni fi san oore fún ọ? Kí ni fi san oore ojúmọ́? Kí ni fi san oore ìgbà gbogbo? Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Aláàánú mi ó mà ṣe é. Aláàánú mi ó mà ṣe o. Aláàánú àwọn ọmọ mi ó mà ṣe é. Aláàánú ilé mi ó mà ṣe é. Aláàánú iṣẹ́ mi ó mà ṣe é. Ọmọ Ọlọ́run, ò bá gbé Jésù ga sẹ́. Ò bá fi gbogbo èèyàn fún, gbogbo ògo fún. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí èèyàn bá mọ inú rò yóò mọ pẹ́ dú. Mo fẹ́ kó ronú jinlẹ̀, kó rí tọ́lọ́run ṣe lórí ayé rẹ. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó lè tú ẹni tí ń dúpẹ́ àná lórí mìíràn gbà, kó lè rí nǹkan míì gbà níwájú rẹ̀. Kí ìbéèrè rẹ kó lè ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ tàná, dúpẹ́ tàná, dúpẹ́ tàná, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sọ pé òun ló ń ṣe, ìwọ ló ń bá mi ṣe o, ìwọ ló ń ṣe láṣeyọrí.
Ìwọ ló ń ṣe fún mi. Ìwọ ló ń pa mí mọ́. Ìwọ ló ń dá mi sí. Ìwọ ló ń gbogbo nínú gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Bẹ́ẹ̀ kò fi gbogbo ògo fún. Bẹ́ẹ̀ kò fi gbogbo ọlá fún. Bẹ́ẹ̀ kò fi gbogbo òyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ọmọ. Jésù ṣe o. Jésù ṣe o. Ẹ bó ṣe ń dúpẹ́, má gbàgbé láti pọ̀ ọmọnìkejì wọnú àdúrà o. Hallelujah. Má gbàgbé láti pọ̀ ọmọnìkejì wọnú àdúrà yìí. Olúwo ṣeun. Bàbá mi, mo ṣeun. Jésù ṣàjẹyanu fún mi lọ́nà kanáà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Mẹ́mí ní ẹ̀mọ́ orúkọ tí bá pè Jésù. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Jésù ṣẹ̀jẹ̀ ìyanu fún mi lọ́nà kanáà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ni tilẹ̀ mọ́ orúkọ tí bá pè Jésù. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Jésù ṣẹ̀jẹ̀ ìyanu fún mi lọ́nà kanáà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀ni tilẹ̀ mọ́ orúkọ tí bá pè Jésù. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Bí tilẹ̀ mórúkọ tí ń bá pè é. Bẹ́ẹ̀ni tí kò mọ̀ orúkọ tí bá pè Jésù. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Ìyanu ló jẹ́ o. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu láyé mi o. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n Jésù ṣẹ̀jẹ̀ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o. Ọlọ́run mà ṣe o. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Lójú ọpẹ́ o. Ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fi fún lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún bàbá Olúwa lónìí àtọ́lá o. Ẹ fi fún. Óyá óyá óyá, ẹ fi fún òun lónìí.
Fi fún òun lónìí o. Olúwa ló ní tọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni tó fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kò já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni tó fi rà mí padà. Óyá óyá, Jésù já ó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi sẹ́. Òkú o sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni tó fi rà mí padà. Dúpẹ́, Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi bàbá. Òkú o, sọ mí dáláyé sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ó fi rà mí padà. Ó mo gbé ọ̀gá wọ́n mi sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Óyá óyá, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ bàbá. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà sẹ́. Mo gbé ọ̀gá lórí wọ. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Dúpẹ́, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ ọlọ́ba. Óyá óyá, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Mo gbé ọ̀gá Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Bàbá mímọ́, mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Mo gbé ọ̀gá ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ̀gá lórí wọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe akọ́dá ayé mi alágbára gíga, ọba tí ò fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Olóò bá gbéga sẹ́, olóò bá fi gbogbo ògo àti gbogbo ọlá fún pé Jésù ṣe o. Alágbára ayé mi ò mà ṣe, ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó o porúkọ Jésù. Ọlọ́run, tá a bá rí bí mo ti ṣẹ̀ sí ọ, ẹ̀mí mímọ́ dáríjì. Olúwa fojú, Olúwa wo ẹ̀ṣẹ̀ mi ràn, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Tá a bá rí bí mo ṣẹ̀ sí ọ, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Fẹ́ kó porúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kó gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Fẹ́ kó porúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Fẹ́ kó porúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ ẹ̀jọ̀ tá ta lórí igi àgbélébùú wẹ̀ ayé mi.
Ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ nítorí tèmi, wẹ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Wẹ̀ àbàwọ́n dànù. Ní orúkọ Jésù, wẹ̀ àbàwọ́n ayé mi. Wẹ̀ àbàwọ́n, gbogbo àmìkámì lórí ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Masaida bakura ba ushakata yabo. Àwọn Ọlọ́run ò bá béèrè fún ẹ̀jẹ̀ náà tá a ta lórí igi àgbélébùú fún ayé rẹ ṣẹ́. Ó yá, kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá wẹ̀ ọ́. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Kó fi wẹ̀ ayé rẹ, kó fi wẹ̀ ayé ọmọ rẹ. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ó yá, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Wẹ̀ gbogbo àbàwọ́n nù. Wẹ̀ gbogbo ọwọ́ ọ̀tá nù. Wẹ̀ gbogbo ọwọ́ àṣetì nù. Wẹ̀ gbogbo ọwọ́ àmúbọ́nù. Orúkọ Jésù dára. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú fún ìwẹ̀mọ́ ẹ̀ṣẹ̀ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Kó wẹ ikú dànù, kó wẹ àrùn dànù. Kó mú ọwọ́ àṣetì kúrò lọ́rọ̀ mi sẹ́ẹ̀. Àwọn Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù, Makali Pauli Saida. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi lọ́wọ́lọ́wọ́. Àwọn Ọlọ́run ò bá gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tí ń mú àrùn àti kú kúrò. Ó yá, kó wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, kó wẹ̀ ayé àwọn ọmọ mi. Ó yá, kó wẹ̀ iṣẹ́ mi. Ó yá, kó wẹ̀ ilé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, ò bá béèrè fún ẹ̀jẹ̀ náà. Latiria Ushakali Pauli Saida. Ò bá béèrè fún ẹ̀jẹ̀ ńlá. Ẹ̀jẹ̀ tá a ta lórí ti àgbélébùú nítorí tiẹ̀. Ní orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ó yá, wẹ̀ àbàwọ́n, wẹ̀ ọwọ́ àṣetì kúrò, wẹ̀ ọwọ́ àmúbọ́ kúrò. Ó yá, ó yá, gbàdúrà kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Wẹ̀ gbogbo àrùn kúrò lórí ayé mi. Masida kali pauli sida. Ọlọ́run, gbàdúrà sẹ́. Mo orúkọ Jésù, kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀ lọ́wọ́ ikú. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ó yá, gbàdúrà. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sẹ́. Ó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, bàbá. Ó wá tú mi sílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú mi sílẹ̀. Ó yá, gbàdúrà. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ sá. Ó wá tú ayé mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, kó wá tú mi sílẹ̀, kó wá tú mi sílẹ̀, kó wá tú mi sílẹ̀. Lórí ọmọ rẹ, ó yá, kó wá tú mi sílẹ̀. Lọ́wọ́ ayé, lọ́wọ́ ìdààmú, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ agbára, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ ìyanu, kó wá tú mi sílẹ̀. Ní gbogbo ọ̀nà ríkàkàpà, kó wá tú mi sílẹ̀. Lórí ayé rẹ, màwúrà kàtàyà, kó wá tú mi sílẹ̀. Lórúkọ Jésù. Wá tú mi sílẹ̀. Lórúkọ Jésù, kó wá tú mi sílẹ̀. Kó wá tú ayé mi sílẹ̀, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn rákàkàpàríàkà prado súnmìnàbò ai mìíràn uṣakaba, kó wá tú mi sílẹ̀. Kó tú ayé rẹ̀ sílẹ̀ sẹ́, kó wá tú mi sílẹ̀. Lórúkọ Jésù, kó wá tú. Ó yá, gbàdúrà rakatayaba, kó wá tú mi sílẹ̀. Lórúkọ Jésù, gbàdúrà sẹ́, kó wá tú mi sílẹ̀. Ó yá, lórúkọ Jésù, kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ̀ sílẹ̀, kó wá tú mi sílẹ̀. Ó porúkọ Jésù lónìí, Olúwa ṣètúsílẹ̀ ayé mi. Bẹ́ẹ̀ kí ayé mi kó ní òmìnira. Mo fẹ́ kí iṣẹ́ mi kó gba òmìnira. Olúwa ṣètúsílẹ̀ mi lónìí. A ti fi ẹ̀jẹ̀ Jésù san gbogbo gbèsè rẹ. Gbogbo agbára tó ní kó máa fa ayé rẹ sán, gbogbo agbára tó ní kó máa fi ayé ọmọ rẹ sán, gbogbo agbára tó ní kó máa fi iṣẹ́ rẹ sán, agbára náà ó ṣègbé. Jésù ti san gbèsè náà lórí igi àgbélébùú. Gbogbo agbára tó tún béèrè pé kó o tútù san, ẹ̀jẹ̀ Jésù ó yá sàn ṣàn lónìí, kó o tú mi sílẹ̀ lọ́wọ́ agbára òkùnkùn, lọ́wọ́ agbára gbére, lọ́wọ́ agbára jírégbé adíremú, abarẹ́jẹ́ ènìyàn tí ò fẹ́ kí n ṣe láyé. Morúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù tú ayé mi sílẹ̀. Ọmọ gbàdúrà, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tú ayé àwọn ọmọ sílẹ̀. Ò bá porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́ agbára òkùnkùn, lọ́wọ́ agbára dààmú ayé ẹni, lọ́wọ́ agbára jírégbé, lọ́wọ́ agbára barẹ́jẹ́, lọ́wọ́ agbára gbére sọnù. Ẹ̀jẹ̀ Jésù ó yá ṣe ìtúsílẹ̀ ayé mi. Àní porúkọ Jésù bí tó wà, kí ẹ̀jẹ̀ Jésù kó ṣe ìtúsílẹ̀ rẹ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ ńlá rẹ, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kó fi ṣe ìtúsílẹ̀ rẹ. Olúwa ṣe ìtúsílẹ̀ mi lónìí lọ́wọ́ agbára òkùnkùn, lọ́wọ́ agbára di ayé ẹni mú, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni ṣe rere, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni lù àlùyọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà ó, porúkọ Jésù sẹ́, ẹ̀jẹ̀ Jésù ó yá ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayé mi kó gba ìtúsílẹ̀. Ríkà paruze tẹ́lẹ̀ àwòdà, ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi lọ́wọ́ agbára dirí ayé ẹni mú. Ó yá gbàdúrà, ó ti san gbèsè náà lórí igi àgbélébùú. Gbogbo agbára tó ní kó máa tún san, gbogbo agbára tó ní kó máa san, tó ní kó fọmọ san, tó ní kó máa fi iṣẹ́ rẹ san gbèsè náà, agbára náà kó bàjẹ́. Ẹ porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Màlíà bàbá sundolobo kapaya, orúkọ Jésù, gbogbo agbára tó ní kó máa fọmọ san, gbogbo agbára tó ní kó máa fi iṣẹ́ san, pé kó máa ṣiṣẹ́ kó máa lérè, agbára náà kó bàjẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ mi lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà ó, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá kò fẹ́ kẹ́lòmíì ṣe láyé o. Ìwọ ló ò ní gbà. Ọlọ́run tó gbọ̀nà àrà tó fún Joseph tó mú ṣe nínú ayé, Kó gbọ̀nà àrà fún ayé rẹ sẹ́. Mo ní Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá, lórúkọ Jésù. Ó dàn kí iṣẹ́ rẹ kó gba àtúnṣe. Ó dàn kí ayé rẹ kó gba àtúnṣe sẹ́. Ó dàn kí ayé ọmọ rẹ kó gba àtúnṣe. Ó dàn kó ṣe inú ọdún yìí. Gbogbo tó ń gbàdúrà fún. Ayababa ó ṣàkáyàbá. Kí ayé rẹ kó gba àtúnṣílẹ̀. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà ayé mi kí n lè ṣe rere sá. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà sá. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá, gbàdúrà lórí ọmọ sẹ́, gbọ̀nà àrà lórí ọkọ, gbọ̀nà àrà, sọ bẹ́ẹ̀, gbọ̀nà àrà lórí iṣẹ́, gbọ̀nà àrà lórí ìlédè, gbọ̀nà àrà ọ̀nà tí ò yọ̀ọ̀ta, gbọ̀nà àrà, sọ bẹ́ẹ̀. Kọ́lọ́run kó gbọ̀nà àrà ńlá ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ayé rẹ sẹ́. Bàbá mímọ́, Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà àrà, Olúwa gbọ̀nà àrà ó. Olúwa gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà iṣẹ́ mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà lóyè mi kí n lè ṣe gbàdúrà. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà lórí iṣẹ́ mi kí n lè ṣe rere ṣe. Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Orúkọ Jésù, Olúwa gbọ̀nà àrà. Lord, make a way for me to prosper in a miraculous way. Lord, make a way. Olúwa gbọ̀nà àrà fún ayé mi ní ọdún yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, that Lord should make a way in a miraculous way. Olúwa gbọ̀nà àrà ńlá kàtáyà bàbá ṣàkàtàyà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́ kí Ọlọ́run kó gbọ̀nà àrà fún ayé rẹ̀. Ẹ̀ má gbọ̀nà àrà fún ayé mi. Make a way for my life. Ọlọ́run gbọ̀nà àrà sẹ́ in a miraculous way, make a way. Olúwa gbọ̀nà àrà fún ayé mi. Masaida bá pọ́ọ̀rì saida. Lift your voice and pray. Gbàdúrà kọ́lọ́run kó gbọ̀nà lórí iṣẹ́ rẹ̀. Kọ́lọ́run kó gbọ̀nà àrà in a miraculous way. Olúwa gbọ̀nà àrà. Oh, I want to prosper. I want to move forward. I want something great in my life in a miraculous way. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà. Olúwa gbọ̀nà àrà. Àní gbàdúrà sẹ́. Ẹ̀mí má gbọ̀nà àrà. Indalaba ó sàtáyàbò. A way that your enemy cannot understand. A way that your enemy cannot block. Olúwa gbọ̀nà àrà sẹ́. Indalaba ó sàkábà. Indaliapa ó sàdá in this year. Ó màkúndélébò kó paríà. Ọlọ́run gbàdúrà. Ọlọ́run gbọ̀nà àrà sẹ́. Make a way, a way out for me to move forward. A way out for me to prosper. Can you turn it to prayer? The Lord should make a way for you in the name of Jesus to fulfill your dreams. Láti mú ìlérí ayé rẹ ṣẹ. Ó yá, ó yá, gbàdúrà. Ọlọ́run gbọ̀nà àrà. Matuliaba ushakaliabo. Limbredo kopalu zagaba. Somebody open your mouth and pray. Ó bá yanu rẹ kó gbàdúrà. Olúwa la gbọ̀nà àrà sẹ́. A way out for me. A way out to move forward. A way out to go higher. Gbọ̀nà àrà fún ayé mi. Olúwa gbọ̀nà àrà tí ọ̀tá ò lè dí. That enemy cannot block. Gbàdúrà ọ̀nà àrà tí ayé ò lè dọwọ́ bọ̀. Rìkàtàyàbò. Rapawuzakaba.
Lift your voice and pray. Ó yá, lanu rẹ kó gbàdúrà. Olúwa, gbọ̀nà àrà sẹ́ fún ayé mi. Olúwa, gbọ̀nà àrà nínú ọdún yìí. Olúwa, gbọ̀nà àrà nínú oṣù yìí. A miraculous way that my enemy cannot understand. Rapatoliaba sotolikata. In Jesus' name we pray. Can somebody fẹ́ kó gbàdúrà? For those that don't understand my language, today is Akoko Ayomi. They call it Akoko Ayomi. So I will because I can see some people that don't understand what I'm talking about. I want mo fẹ́ kó gbàdúrà nínú ipò tí mo wà yìí, Olúwa, jẹ́ kí n jáde. In this situation that I'm in, Lord, let me come out. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ipò tó wà tí ayé ò jẹ́ ó jáde, ibẹ̀ ló kú sí o. Ọ̀pọ̀lọpọ̀ in that situation of life that enemy have put them, they can't come out of it. They are just there. Wọ́n wà lọ́jọ́ pípẹ́, wọ́n wà ń bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Nínú ipò tí mo wà yìí, nínú ipò àìlọ́mọ, in this position of barrenness and failure and stagnancy and disappointment, nínú ipò tí mo wà yìí, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ n jáde. Ọ̀nà là, ọ̀nà là, mátòlíàbà uṣàkàbà, ọ̀nà là. Ẹ porúkọ Jésù. Ọ̀nà òǹdímọ́jọ́. Ẹ lift your voice. In this position that I'm in, nínú ipò tí mo wà yìí tí ò tẹ́ni mi lọ́rùn, in this very position that you find yourself, let there be a way out. Ọ̀nà là nínú gbèsè, ọ̀nà là. Let there be a way out. Somebody lift your voice and pray. A way out. Ọ̀nà là fún mi, ọ̀nà là fún mi, ọ̀nà là fún mi. Porúkọ Jésù. A way out. Ọ̀nà là fún mi. Lift your voice and pray. Mẹ́kọ̀ọ́ lanu rẹ kó gbàdúrà. Ọ̀nà là. Open your mouth and pray to God. Let there be a way out. A way out for me. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà àṣeyọrí là. Ayababo soto. A way out for fulfillment. A way out for glory. Somebody lift your voice and pray to God. The Lord should give you a way out. A way out today. Can you lift your voice and pray? Lanu rẹ kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà là. Ìwọ ọ̀nà là. Let there be a way out. A way out to your place of fulfillment. Ó yá, orúkọ Jésù dáadáa bí tó wà. Ìwọ ọ̀nà ṣẹ́gun là. Ìwọ ọ̀nà àṣeyọrí là. Somebody lift your voice and pray. Can you open your mouth and pray to God? The Lord God of heaven that created you. Ẹni tó ṣẹ̀dá rẹ̀ kó lànà agbára, kó lànà ìṣẹ́gun. Yàtà yàbàbò ṣìkàbà. Repetulebo sondorebo kapaya. Lift your voice and pray. Lanu rẹ kó gbàdúrà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. A way out. A way out. A way out for me. Ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Masatariebo. Matoriaba. Mayakatayabo. Gbàdúrà sẹ́. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ọ̀nà là o, ọ̀nà là. What am I saying? Let there be a way out. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Fẹ́ kó gbà, ó fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ nínú ayé rẹ ni. You want something to happen in your life. And the Bible says you have to take it by force. Because devil or Sátánì ò fẹ́ filẹ̀, ìwọ ló ní gbà fún. Èṣù ò fẹ́ filẹ̀, ìwọ ló ní gbà. Ìwọ ló gbà. Ọlọ́run ti ṣèlérí lè fún mi ná. Ọlọ́run ti ṣèlérí, ó ti ṣèlérí àṣeyọrí fún ọ. Ìwọ ló máa fi gbogbo agbára gbà á. Ọ̀nà là o, ọ̀nà là o, ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Lift up voice. Ọ̀nà là o, ọ̀nà là. Let that be a way out. Ọ̀nà là o, a way out. Ọ̀nà ire là kò mí o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà là o, ọ̀nà là. Ọ̀nà ire là kò mí o. Ó yá, lórúkọ Jésù, ọ̀nà là lórí ọmọ, ọ̀nà là lórí iṣẹ́, ọ̀nà là o, ọ̀nà là. Bàbá mi máa, ọ̀nà ire là kò mí o.
Ó yá, ọ̀nà ire là kò mí o. A way out, sọ bẹ́ẹ̀. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Lift up voice. Ọ̀nà ire là kò mí o. Láàrin ẹbí, lórílẹ̀‐èdè, ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. A way out. Ọ̀nà ire là kò mí o. Ó yá, lórúkọ Jésù. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Ó yá o, ọ̀nà ire là kò mí o. Sọ bẹ́ẹ̀. Ọ̀nà ire là. Let there be a way out for me. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Sọ bẹ́ẹ̀. Ọ̀nà ire là kò mí o. Ọ̀nà là. Nígbọ́. Ọ̀nà là. Lórúkọ Jésù. Ọ̀nà là. Lẹ́nu iṣẹ́. Ọ̀nà là. A way out. Ọ̀nà là. To move forward. Ọ̀nà là. Lórí ọmọ. Ọ̀nà là. Láti bímọ. Ọ̀nà là. Ó yá, ó yá. Ọ̀nà là. Sọ bẹ́ẹ̀. Ọ̀nà là. Lórúkọ Jésù. Ọ̀nà là. Ó yá, wí bẹ́ẹ̀. Ọ̀nà là. A way out. Ọ̀nà là. Ayá bàbá. Ọ̀nà là. Ríkàtáyà. Ọ̀nà là. Ó yá, lórúkọ Jésù. Ah! Ọ̀nà là. Mi gbọ́. Ọ̀nà là. Lift your voice and say, ọ̀nà là. A way out for you. Ọ̀nà là. Rebaliaba. Ọ̀nà là. Ó yá, ó yá. Ọ̀nà là. Ó yá, lórúkọ Jésù. Ọ̀nà là. Ó yá, ó yá. Ọ̀nà là. Ayá bàbá. Ọ̀nà là. Lórúkọ Jésù. Ọ̀nà là. Lórí ọmọ. Ọ̀nà là. Lórí iṣẹ́. Ọ̀nà là. Ní gbogbo ọ̀nà. Ọ̀nà là. Ó yá, gbàdúrà. Ọ̀nà là. Rakatayaba. Rapatayaba. Rabeko sotolebo. Marika kaba. Lórúkọ Jésù. Ó yá, ó yá. Ọ̀nà là. Ní gbogbo ọ̀nà. Ọ̀nà là. Lórí iṣẹ́. Ọ̀nà là. Ayayaba. Ọ̀nà là. Ìjẹkẹbọ. Ọ̀nà là. Let there be a way out. Network issue. I'm sorry. Is it network on my side? Is it network? Hallelujah. Network. I've seen two people typing network, network, network. Tẹ́ bá ń gbọ́ mi, please reply me if you can hear me, whether on Facebook, on YouTube. Let's see, where is the network? Hallelujah. If you can hear me on Facebook, say you can hear me. And if you can hear me on YouTube, type YouTube too, you can type. I can see you can type. If you're on YouTube, let me see. And those on Showers of Blessing, let me see network. Oh, YouTube. YouTube, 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 YouTube. Ní gbogbo ọ̀nà, ọ̀nà. Network is fine. Okay. The network probably be on their side, not my side. Bóyá network látọ̀dọ̀ wọn ni. Ẹ̀yin tí a lọ Showers of Blessing yẹn, sọ pé àmín lórí YouTube yẹn lẹ́kẹ̀ẹ́ wọn náà. Can I see? Okay, orúkọ Jésù, bá ṣe ń kọrin yẹn, as we are singing. And if you don't understand English, let me know. If you don't understand my language, if you don't understand Yoruba, and if you are there, and kẹ́ni tó gbọ́ Yorùbá, and you are there, if you don't understand the Yoruba language and you are there, please type I don't understand. So I will know, because I know this Yoruba section, but I can carry you along to be a blessing. Hallelujah. So if you don't understand, please type "I don't understand" so I know. So I will not be carried away in Yoruba language too much for you. Hallelujah. Bá ṣe ń gbàdúrà yẹn, ohun tí mò ń gbọ́ ni pé foundation atẹnìkan, mo rí i pé wọ́n daṣọ bò ẹ́ lójú. Arábìnrin tó ń jẹ́ Olúwa tí ẹ parí ẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, lọ sí ìpìlẹ̀ ayé mi tí ń jà mí lógun. Lord, go to my foundation, repair it. Gbogbo aṣọ ìbòjú, Olúwa, ká lójú mi. Gbogbo bí aṣọ dúdú tá a fi bo ayé ẹni lójú. Kí a fi aṣọ bo aṣọ dúdú ká fi bòyàn lójú. Ẹ̀yin á máa ṣubú ni, ẹni á máa ẹni kò tiẹ̀ kò lè débi tó yẹ kó dé, á máa ṣubú. Gbogbo aṣọ ìbòjú tá a fi bo ayé mi lójú. Gbogbo aṣọ ìbòjú tá a fi bo ayé mi, Olúwa, ká kúrò. Ẹ kó porúkọ Jésù. Aṣọ tá a fi every coverage, Whatever that enemy that have used to cover my life. Ohun tí à ń lò tá a fi bo ayé mi lójú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ká kúrò gbogbo aṣọ ìbòjú. Olúwa, lọ sí ìpìlẹ̀ṣẹ̀ ayé mi. Go to my foundation and begin to repair. Ó yá, lọ sí ìpìlẹ̀ mi. Bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ńlá. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe àtúnṣe ńlá lọ sí ìpìlẹ̀ ayé mi. My Lord and my God, go to my foundation. Ó yá, lọ sí ìpìlẹ̀ mi lónìí. Ìpìlẹ̀ mi tí ò jẹ́ kí n rí ohun mọ́lé. Tí ò jẹ́ kí n rí ohun rere mọ́lé ayé mi. Ó yá, ó yá, ó yá. Ìpìlẹ̀ ayé mi tí ń yẹ̀. Rapatulabahu ṣàkàyàbá. Ìpìlẹ̀ ayé mi tí ń yẹ̀ tí ò jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Orúkọ Jésù, God, go into my foundation. Ó yá, bẹ̀rẹ̀ sí ti àtúnṣe. Àtúnṣe ńlá ni. Ẹ̀mí máa ṣe é. Olúwa, ṣọwọ́ ṣe àtúnṣe ńlá lórí ayé mi. Ìpìlẹ̀ mi gbàgbára. Let my faulty foundation receive power. Mo ní kó gbàdúrà. Let my faulty foundation receive power. Orúkọ Jésù sẹ́. Let your faulty foundation receive power. Gbogbo ìpìlẹ̀ mi tó ti bàjẹ́, gbàgbára. Gbogbo ìpìlẹ̀ ayé mi tó ti bàjẹ́, gbàgbára. Let my faulty foundation receive power. Wúrà power cider. Ẹ porúkọ Jésù dáadáa bí tó wà. Ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi. Ìpìlẹ̀ ayé àwọn ọmọ mi. Let the faulty foundation of your life. Gbogbo ìpìlẹ̀ rẹ. Ó yá, ó yá, kó gbàgbára lónìí. Ìpìlẹ̀ ayé mi o. Ó yá, gba àtúnṣe. Gba àtúnṣe. Gba àtúnṣe. Gba àtúnṣe. Gba àtúnṣe. Let God begin to repair every faulty foundation ní orúkọ Jésù. Kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ní ìpìlẹ̀ ayé rẹ. Ìpìlẹ̀ ayé rẹ tó jẹ́ kí ayé rẹ kó lójútùú. Every faulty foundation in your life. Gbàdúrà sẹ́. Olúwa, kọjá lọ sí ìpìlẹ̀ ayé mi. Ṣàtúnṣe ńlá lónìí. Orúkọ Jésù. Go to my faulty foundation. Lọ sí ìpìlẹ̀ ayé mi. Ẹ̀mí máa ṣe àtúnṣe. Ẹ̀mí máa ṣe àtúnṣe. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó ṣe àtúnṣe ní ìpìlẹ̀ ayé rẹ. Èyí tí ò jẹ́ kí ọkàn rẹ balẹ̀. God, go to my faulty foundation and begin to repair. And begin to repair. And begin to repair. And begin to repair. Ó yá, gbàdúrà. Ó yá, ṣe àtúnṣe. Àtúnṣe ńlá lọ sí ìpìlẹ̀ ayé mi lónìí. Rupa uzade kaliabawo kapa lendeleboko perusi. Orúkọ Jésù. Ẹ̀ má lọ sí ìpìlẹ̀ mi. Ó yá, ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, lọ sí ìpìlẹ̀ ayé mi. Ẹ̀ má ṣe àtúnṣe. Repair, O God. Repair, O God. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Gbogbo aṣọ ìbòjú, every coverage, every coverage. Gbogbo aṣọ ìbòjú tá a fi bò mí tí ò jẹ́ kí n rí olóore mi. Gbogbo aṣọ ìbòjú, every coverage. Èèyàn lè lajúlẹ̀ kó má rí nǹkan kan o. Ọ̀pọ̀lọpọ̀ sì lè máa wo èèyàn kan máa rí ọ. Wọ́n lè máa wò ẹ́ báyìí kó lè má sọ sún ọkàn pé ẹ jẹ́ ká ṣe ní lóore. And you can be seeing each other every day and not cross their mind to do something for you. Wọ́n ti fìbòjú bò wọ́n ni. O ti wà lẹ́nu iṣẹ́. Wọ́n ti fìbòjú bò wọ́n kán má rí iṣẹ́ tó ń ṣe. They have covered the work that you are just putting all your effort. And after all, all my effort, all this while, they don't see it. Wọ́n ti fìbòjú bò wọ́n. Ẹ porúkọ Jésù. Gbogbo aṣọ ìbòjú, Olúwa ká. Gbogbo aṣọ ìbòjú tó lóore ò fi rí mi. Every cloth that have covered my glory, that have covered my face, that have covered my helpers not to see me. Gbogbo aṣọ ìbòjú èyí tó bo olóore mi tí ò fi rí mi. Gbogbo aṣọ ìbòjú that cover me for me not to see my helper. Gbogbo aṣọ ìbòjú ríkàpáwù zatayabo. Gbogbo aṣọ ìbòjú, ẹ̀ má ká gbogbo ẹ̀ dànù. Orúkọ Jésù. Gbogbo aṣọ ìbòjú, every cloth that have covered my life, every cloth that have covered my life. Gbogbo aṣọ ìbòjú èyí táyé fi bò mí, èyí tí olóore ò fi dìde fún mi. Gbogbo aṣọ ìbòjú èyí táyé fi bò mí, èyí tí olóore ò fi wá sínú ayé mi. Ó yá, ó yá, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bọ́, ẹ ká kúrò lónìí. Lamba you shakaliabo. Lift your voice and pray.
Ó yẹ ká ẹ̀ka gbogbo aṣọ náà kúrò. Let God remove every cloth that cover your life. Gbogbo aṣọ ìbòjú èyí tàbí bo ìrìn àjò mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Màlíà bàbá sakaliabo màtóríàbọ̀ kọ pàlíàbà. Ó bá lánàá kó gbàdúrà kí ayé rẹ kó gba ìṣẹ́gun. Ó yá, ó yá, ó yá. Màtórí kapaya màsúdòbò kò pàyà. Ó yá, ó yá, lórúkọ Jésù. Gbogbo aṣọ ìbòjú lórúkọ Jésù. Màtórí àbáwọ sàtàyàbò. Àní gbàdúrà, gbogbo aṣọ ìbòjú tó bu ọ̀nà mi. Every cloth that have covered your life, that have covered your dreams. Gbogbo aṣọ ìbòjú tó bo iṣẹ́ mi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo aṣọ ìbòjú. Àní gbàdúrà. Olúwa ká kúrò. Olúwa ká kúrò. Remove every coverage that have covered my life, that have covered my dreams. Gbàdúrà kó lánàá rẹ sẹ́. Olúwa ká kúrò. Gbogbo aṣọ ìbòjú ètò bo ayé mi, ètò bo ìrìn àjò mi. Gbàdúrà lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má jò ó rẹ̀ mí kẹ́ tó ràn mí lọ́wọ́. Ẹnìkan gbàdúrà, mo rí pé ó ń rẹ̀ ọ́. Mo rí pé òun sáré, ó wá ń rẹ̀, ó ti ń rẹ̀ ọ́, ó ti ń rẹ̀ ọ́. And somebody that I see that you are running and you are getting tired. You are getting tired. I see you. You are getting tired. Ó ti ń rẹ̀ ọ́. Òun sáré ni, ṣùgbọ́n ó ti wá ń rẹ̀ bọ̀ ẹ́. Ó ti ń rẹ̀ báyìí. Orúkọ ẹ má jò ó rẹ̀ mí kẹ́ tó ràn mí lọ́wọ́. Lord, don't let me tire before you help me. Some people will give up faith. Ọ̀pọ̀lọpọ̀ yóò gbà mí ò mi gbàdúrà mọ́, mi tiẹ̀ sí Ọlọ́run mọ́. Ohun tó wá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ẹ o kò ń ṣẹ̀bi rẹ náà. Ayé ló fẹ́ kó fi sú ọ. Ẹ porúkọ Jésù, kò ń ṣẹ̀bi ayé ló mú ohun gbogbo le koko fún ọ. Ẹ porúkọ Jésù, gbogbo agbára tó mú ire fún mi. Ẹ má jò ó rẹ̀ mí kẹ́ tó ràn mí lọ́wọ́. Porúkọ Jésù, mànínàbà usaka pariaba. Àní kò gbàdúrà, Olúwa má jò ó rẹ̀ mí kó tó ràn mí lọ́wọ́. Rapelu zika tayabo. Olúwa, ẹ má jò ó rẹ̀ mí kẹ́ tó dìde fún mi. Don't let me tired before you help me. Rapa, don't let me weary before you help me. Ẹ porúkọ Jésù. Ó yẹ ẹ dìde fún mi. Ẹ dìde fún mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi. Ò bá lanu rẹ sẹ́. Kí Ọlọ́run kó dìde fún ọ. Kó bá ogun ayé rẹ wí. Olúwa dìde ní orúkọ Jésù. Olúwa dìde fún mi. Ask the Lord to rise for you, arise for you. Ask the Lord to arise for you. Olúwa dìde fún mi. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Kó gbógun ayé rẹ mì. Let God arise for you. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde fún mi. Somebody lift your voice and pray. Olúwa dìde fún mi. Somebody lift your voice and pray. Olúwa dìde fún mi. Gbàdúrà dá. Orúkọ Jésù. Ẹ má dìde fún mi. Orúkọ Jésù mi tó wà. Ẹ má dìde fún mi. Let God arise for you. Ẹ má dìde fún mi. Olúwa dìde fún mi. Olúwa dìde fún mi. Olúwa dìde fún mi. Arise for me, O God. Àní kó lánú rẹ. Orúkọ Jésù. Orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, gbàdúrà. Ó yá, ó yá, porúkọ Jésù. Kọ́lọ́run kó dìde fún ọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o bàbá. Bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Ogun àṣetì kó bá wíṣẹ́. Let God rebuke every end of enemy in your life. Óyá, óyá, bàbá mímọ́ o, bógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí. Ó yá ṣe bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Lift up voice. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ogun àìrọ́mọ. Ogun ayé mi wí o. Àìrọ́kọsẹ́. Bógun ayé mi wí o. Bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Bógun ayé mi wí o. Bógun ayé, lift your voice and pray.
Ṣàṣeyọrí. Ogun ayé mi wí. Sọ bẹ́ẹ̀. Ogun ayé mi wí o. Ó yá. Ogun ayé mi wí o. Lórí ọmọ o, lift your voice. Let God rebuke every problem in your life. Aya makayaba lórúkọ Jésù. Mo ní kó gbàdúrà sẹ́. Ogun ayé mi wí o. Ogun ayé mi wí o. Mi gbọ́. Ogun ayé mi wí o. Ó yá. Ogun ayé mi gbọ́rọ̀ Olúwa. Ogun ayé mi wí o. Jáde. Ogun ayé mi wí o. Lórí ọmọ. Ogun ayé mi wí o. Ó yá. Ogun ayé mi wí o. Ogun náà. Ogun ayé mi wí. Ó wọlẹ̀. Ogun ayé mi wí o. Mi gbọ́. Ogun ayé mi wí o. Ó yá. Lift your voice and open your mouth and pray. Ayi. Ogun ayé mi wí o. Ogun ayé mi wí o. Ó yá. Ogun ayé mi wí o. Ogun tí ò fẹ́ kó ṣe rere. Ayi. Ogun ayé mi wí o. Every battle that don't want you to prosper in life. Ayi. Ogun ayé mi wí o. Bàbá. Ogun ayé mi wí o. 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 Orúkọ Jésù, Olúwa bógun ayé mi wí. This life is full of battle. I don't know, maybe because most of us, we are from Africa. Torí pé orílẹ̀-èdè tá ti wá, ọ̀pọ̀lọpọ̀ ìlara ló ń fa ogun. Ìlara ló máa ń fa ogun. Ìlara. Most of our problem in life táwa ní, ìlara ní, ogun ìlara. Yeah. Now is the children is prosper, they are moving forward, they are buying cars. Ọ̀pọ̀lọpọ̀ owó tó gun ogun Africa fi pọ̀ jù nìyẹn, and the government is not helping. So ó tún wá jẹ́ kí ìlara yẹn pọ̀ jù. Maybe some people, they are eating three square meal. Àwọn kan ó bí ẹ̀ láti rí nǹkan kan, ó sì lẹ́mìí èṣù nú pẹ́ pé oúnjẹ jẹ tó ń jẹ́ kúnkún rẹ̀ ni. Ó lè má wò pé ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, ṣùgbọ́n kò rí nǹkan kan jẹ. Ìwọ dẹ̀ ń jẹ tiẹ̀, òun wó tiẹ̀. Wọ́n wò pé ìwọ sì ń rí nǹkan, ìwọ rí nǹkan ńlá. Ọ̀pọ̀lọpọ̀ mọ ibi tí ó sùn, kò mọ ibi tí ó máa sùn. Wọ́n dẹ̀ ń sùn, o tún ń sùn, o tún ń ọrùn pẹ̀lú rẹ̀, pẹ̀lú AC lórí. Àwọn tó wọ̀ ká lẹ́mi ò rí bí sùn, ìwọ dẹ̀ ń rí bí sùn, wọ́n rí bí gbórí sí gbà, ẹ jẹ́ kí n wá nǹkan fún. You know, that's most of the problem that we have is because of jealousy. Ogun ìlara ni, ogun ìlara ni. Ẹ bá tiẹ̀ jẹ́, ẹ má jò ṣe rere. And it's not today. Ó ti wà láti bẹ̀rẹ̀ ni. Lọ wo ogun ìlara ló mú Joseph tó fi tà sóko ẹrú. Ìlara ló mú wọn pa. Òun náà fẹ́ dọ̀gá, ẹ wọ, òun náà fẹ́ dọ̀gá. Ogun ìlara ló máa ń fa ogun. Òwò náà mọ bí ọmọlé tó ti wá. And don't deceive yourself that is not, except if you are deceiving yourself kò sí nǹkan kan. Olúwa pẹ́nu ìyà ni o. Ìyà yẹn fẹ́ pọ̀ jù nù, ìyà yẹn fẹ́ long. Ẹgbẹ́ àyè, nothing, there's nothing. Ẹ má máa ẹ má, it's not everything is every. I told you, spiritual realm control everything. Ohun ẹ̀mí ó ju gbogbo ẹ̀ lọ. Ohun ẹ̀mí ló determine. Ẹnìkan sọ ayé rẹ̀ mọ́lẹ̀ ní òkùnkùn, ó lè a máa wáṣẹ́ káàkiri, yóò máa gbé certificate ẹ̀ lẹ́rìn ayé òtẹ̀ mọ̀ nǹkan gbẹ́ntú náà máa wò ó. Wọ́n wò kí ni kí eléyìí, wọ́n sọ certificate di ògì mọ́ lọ́wọ́, táyé ò ní wò tán, ní wò nǹkan kan. O bá gba dókítọ̀ débẹ̀, ó dókítọ̀ fún ara rẹ ni o. Bẹ́ẹ̀ ni, táyé bá tọwọ́ bọ ayé èèyàn, wàá mọ̀ pé nǹkan ń bẹ. Ṣùgbọ́n Jésù sọ pé ó ní ẹgbẹ́ gbogbo àmọ́ Ọlọ́run wọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ láti dojú. Ó ti fún wa ní ìṣẹ́gun lórí ikú. Ẹ porúkọ Jésù. Olúwa, bá ogun tí ń ja ayé mi wí. Ogun tó fẹ́, except you don't think, except you don't sit down and think and look at your life. Tó o bá jókòó, wàá mọ̀ pé there's something in your life sometimes. I'm not that you too spiritual. Ọ̀pọ̀lọpọ̀ eṣinṣin á máa fò wá ní orúkọ Jésù, Olúwa bá yín wí. Eṣinṣin lásán ló ń fò, má worry, Ọlọ́run ò bá nǹkan wí, ó ń fò ń tiẹ̀ ní. I'm not saying like that everything, but also I don't want you to ignore the spiritual things. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ó lè pé ológbò ń lọ jẹ́jẹ́ tiẹ̀ ní. Olúwa bá ìwọ olóńgbò yìí, Olúwa bá ìwọ olóńgbò yìí, ológbò burúkú tí ń lọ, ológbò ń lọ jẹ́jẹ́ tiẹ̀ ní. I'm not saying like that, let it go. Ṣùgbọ́n lóòtítọ́ káyà bàbá òṣì kálàbà, Mo sọ fún ẹnìkan, mo ní ó pa olóńgbò, ó pa olóńgbò. Bó dẹ̀ ṣe pa olóńgbò yẹn, kò pẹ́ bó ṣe pa olóńgbò lọ wọlé wípé màmá ẹ̀ ti kú. Mo sọ fún ẹni yẹn pa olóńgbò, bó dẹ̀ ṣe pa olóńgbò, kò pẹ́ bó ṣe pa olóńgbò yẹn náà wọlé wá bá pé mummy ẹ ti kú o. Hallelujah. Ẹ gbárùkọ Jésù. Ai makali pauli saida. Olúwa bá ogun ayé mi wí. Ríkàtà yaba kápáyaba. Ẹ pọrúkọ Jésù dáadáa. Olúwa bá ogun ayé mi wí. Olúwa bá ogun ayé mi wí. Gbogbo agbára tó lóun ó bá mi kanlẹ̀, gbogbo ipá tó lóun ó bá mi kanlẹ̀, every spirit that kaparu zọtayaba, agbára tó lóun ò ní gbà, ipá tó lóun ò ní gbà, ríkàkàyàbà gàbọ́ sàtà, ipá tó lóun ò ní gbà, óyá, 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 agbára tó lóun ò ní gbà, every power that don't want to agree with you when you're moving forward, ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kí iná Ọlọ́run bá agbára náà jẹ́. Agbára náà wọlẹ̀. Agbára tó lóun ò ní gbà, ríkà paliaba, gbogbo ipá tó lóun ò ní gbà, gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà, ó yá, ó yá, porúkọ Jésù. Ó yá, gbàdúrà. Gbogbo ipá tó lóun ò ní gbà, ríkà paliaba, every power that don't want you to move forward, gbogbo agbára òkùnkùn tó lóun ò ní gbà, gbogbo ìṣe òkùnkùn tó lóun ò ní gbà, tó ní mi ní àṣeyọrí, masira bá púrẹ̀ ṣáìdà rípalùkàpà, ó yá kó múná lónìí. Ó yá, Olúwa finá sí, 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 Olúwa finá sí. Gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Gbogbo agbára tí ń gbé ayé mi sáré, ẹ pé orúkọ Jésù mẹ́kọ̀ọ́ bí ẹ pé wọ́n gun ẹni yẹn bí ẹṣin. Ẹnìkan, I want you to, they are riding on you like a horse. Wọ́n ń gun ẹni bí ẹṣin, wọ́n ń gbé sáré, wọ́n ń gbé ẹni sáré. I'm talking to somebody. I'm talking to you. I'm talking to somebody. Gbogbo ẹni tó ń gbé ọ sáré, tó bẹ́ẹ̀ pé wọ́n ń gùn, wọ́n ń gùn, wọ́n ń gùn ẹ o, whatever thing that is riding upon your life, gbogbo agbá tó ń gbé ọ sáré, ó yá, agbára náà kó bàjẹ́. Gbogbo ipá tí ń gbé ayé mi sáré, ẹ pé orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Every power riding upon your life, ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tí ń gbé mi sáré, gbogbo ipá tó ń gbé ayé mi sáré, gbogbo ipá tí ń gbé iṣẹ́ mi sáré, ẹ pé orúkọ Jésù, ẹ pé orúkọ Jésù, ẹ gbàdúrà. Gbogbo agbára tí ń gbé ayé mi sáré, gbogbo ipá tí ń gbé iṣẹ́ mi sáré, ẹ pé orúkọ tó ní kó máa sá kíjokíjo, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára tó ní kó máa sá kíjokíjo, ríkàpàkàpàyàbà rẹpẹlú zẹkẹbọ, every power that makes that is making your life to be running, agbára tó ń lé ọ, tí mú ọ sáré, tí ń gbé ayé rẹ sáré, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, agbára náà kó mú iná lónìí. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Agbára tí ń gbé ayé mi sáré, agbára tí ń gbé mi sáré, tó ń gbé ọ sáré lórí ọmọ, that makes you to run, ó yá, ó yá, agbára náà kó bàjẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bà agbára náà jẹ́. Ipá tí ń lé ọ lójú oorun, agbára tí ń lé ọ lójú ayé, agbára tó ń lé ọ lórí ọmọ, rúpàkà pàdéàbà, tó ń lé ọ lẹ́nu iṣẹ́, tó ò fẹ́ kó oríṣẹ́ ṣe, tó ò fẹ́ kí ọ̀nà là, agbára tó ń gbé ayé rẹ sáré. Can somebody lift your voice and pray? Agbára náà kó bàjẹ́. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bà agbára náà jẹ́. Agbára tí ń gbé ayé mi sáré, agbára tí ń gbé ọ̀nà mi sáré, ó yá, pọ orúkọ Jésù. Ó yá, lift your voice and pray. Ríkà paliaba lempreroko paliaba landoroboko peliabo riketekebokaba lentolieboko payaba. Ó yá, gbàdúrà. Agbára tí ń gbé ayé mi sáré, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wherever you are, be a blessing by sharing that prayer now. By sharing that prayer, be a blessing. I encourage everyone to do that. Those on YouTube, share it, share it, especially those on YouTube. On Showers of Blessing, share it. Everybody share it right now. Call somebody in.
Call somebody in. Make sure you are calling somebody in. Let's do that. Let's do the work for God. Let's ẹ ká ṣiṣẹ́ lọ́wọ́ láti pe àwọn ọmọ èèyàn nú àdúrà yìí. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà. Ẹ ò oore ọ̀fẹ́ ṣáá ni ìgbẹ́kẹ̀lé mi o. Jésù kú fún ayé, ó kú fún mi pẹ̀lú. Ẹ kó Jésù, gbogbo agbára tó ní kí n máa sáré wá tèmi rí. Every power tó ní kó o máa sáré, that you keep on looking for your own. Gbogbo agbára tó ní kó o máa sáré kí n máa wá tèmi kiri. Ohun tó yẹ kó o ti rí látijọ́ yìí, ohun tó yẹ kó o ti gbàgbé pé ó yẹ kó o ti ní, ó wá di pé o ṣẹ̀ ń wá káàkiri. Ohun tó yẹ kó o ti gbàgbé, ohun tó yẹ káwọn ọmọ rẹ ti gbé ṣe, ipò tó yẹ kó o ti wà, o sì ń béèrè fún. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ní kí n máa sáré kí n máa wá tèmi kiri. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ agbára náà ṣègbé wájú mi lónìí. Gbogbo agbára tí ń lé ayé mi léré, tí ń lé ayé léré tí ò fẹ́ kí n ṣeré, tó ní kí n máa wá káàkiri. Gbogbo agbára tó ní kí n máa wá eré káàkiri, tó ní kí n máa wá ohun ayọ̀ káàkiri. Ìwọ agbára yìí, èmi lánà lónìí níwájú ayé mi lánà. Orúkọ Jésù. Agbára tó ní kó máa wá káàkiri, agbára tí ń gbé ayé rẹ sáré. Every power that makes you to be running, every power tó ní kó máa sáré ni, that you keep on looking for it, that you keep on searching for it. Ayi mọ̀káàdì power side, agbára náà kò bàjẹ́. Ẹ borúkọ Jésù. Aya bàbà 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 wáyà bàbà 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 wáyà bàbà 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 wáyà bàbà bàbà wáyà bàbà bàbà wá bàbà bàbà bàbà. Ayi mọ̀káàdì power side, ìwà agbára náà bàjẹ́ lónìí. Agbára tó ní kó máa wá káàkiri, agbára tó ní kó máa sáré, kó máa wá ọmọ káàkiri, agbára tó ní kó máa wọ́kọ̀ káàkiri. Lift your voice and pray to God. Lift your voice and pray. The Lord should destroy that power. Ìwà agbára náà bàjẹ́. Agbára tó ní kí n máa wá káàkiri. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Gbogbo agbára tó ń rú ọ̀nà mọ́ ọ lójú. We are going somewhere, gbogbo agbára tó máa ń rú ọ̀nà mọ́ mi lójú. Gbogbo agbára tó máa ń rú ọ̀nà mọ́ mi lójú. Every power tó máa ń rú ọ̀nà ìṣeré mọ́ ayé mi lójú. Gbogbo agbára tó ń rú ọ̀nà ìṣeré mọ́ mi lójú. When you are going somewhere and you come to a point in time that you don't understand anymore, wà á tún máa lọ bẹ̀rẹ̀ látẹ̀yìn. Ẹgbẹ́ kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé. Gbogbo agbára tó ń rú ọ̀nà mọ́ ọ lójú. Gbogbo agbára tó máa ń rú ọ̀nà ayé mọ́ ọ lójú. Every power, wá gbára yìí ètí ń rú ọ̀nà ìṣeré mọ́ mi lójú. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ń rú ọ̀nà mọ́ ayé mi lójú, ọ̀nà tó yẹ kó gbà kó fi wọnú ògo lọ, tó yẹ fi wọnú àṣeyọrí lọ, màtúlẹ̀ abakú tayaba. Ó yá, ó yá, ó yá. Ìwà agbára náà bàjẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yá, ìwà agbára náà bàjẹ́. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. For the virtue of where you are from, sometimes the battle may be harder. Torí pé ibi tó ti wá, ogun lè gbóná, ogun lè le ọ̀pọ̀lọpọ̀. Torí pé ẹlòmíì graduate ló fọ ogun fún o. Torí pé ó tiẹ̀ lọ school lógún wọnú ẹlòmíì. Torí pé ó tiẹ̀ lọ lóyìnbó, pé ó tiẹ̀ fly tó wọ plane yẹn ló dogun. Pé ó tiẹ̀ ẹlòmíì, pé ó tiẹ̀ lọ́kọ ni nǹkan kan láyà ò bá ṣèwọ náà ilé náà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń bínú àwọn ọmọ rẹ torí pé àwọn ọmọ rẹ ń ṣe rere ló gbógun tì ọ́ pé ò ní jẹ́ ń bẹ́ẹ̀ filẹ̀. Gbogbo ohun tó bá ń fa ogun fún ọ lónìí, ẹni tó ta ayé rẹ bọnú ogun àtẹni tó dó tì ọ́ fún ogun láyé, torí pé o sátọ̀ Ọlọ́run, because you run to God, ogun náà kò wọlẹ̀. Èmi ń gbọ́ gbàre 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 o, bàbá mi wá. Èmi ń gbọ́ gbàre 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 ṣẹ́ máa rí tèmi gbà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Olúwakẹ́mi, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, gbàre rẹ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Mojí gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ọlájídé, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, ó yá o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, gbà tìrẹsẹ̀. Èmi ń gbọ́ gbàre.
Èmi ń gbọ́ gbàrí nínú ọdún yìí ni. Èmi ń gbọ́ gbàrí. Ó yá, ó yá, máa rí tèmi gbà ó. Gbogbo májẹ̀mú káyàbà ayàkàtàyà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ẹni tó rúbọ òkùnkùn lórí ayé rẹ, mi ń gbọ́ gbàrí. Gbogbo ẹbọ tá a rú kó bàjẹ́. Èmi ń gbọ́ gbàrí. Gbogbo ohun tí ọ̀tá gbà tó fún yọ lẹ́nu, mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ohun tá a fún fún ọ̀tá tó fún yọ lẹ́nu, mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Máa rí tèmi gbà ó. Mi ń gbọ́ gbà lórúkọ Jésù. Ayàkàtàyàbà. Mi ń gbọ́ gbàrí. Ó yá, gbàdúrà. Ó yá sẹ́. Mi ń gbọ́ gbàrí. Ó yá, ó yá, lórúkọ Jésù. Máa rí tèmi gbà nínú ayé yìí. Ó yá sẹ́. Máa rí tèmi gbà sẹ́. Ó di dandan ní ayàgàbà. Májẹ̀mú Ọlọ́run níṣẹ́. Mi ń gbọ́ gbà. Ọmọ kìnnìún àmọ́ ṣaláìní. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ebi a sì máa pa wọ́n. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó ní àwọn tó gbẹ̀kẹ̀ lÓlúwa. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wọn kì yóò ṣaláìní tó dára. Àyà pàtàkà pàríàbà. Torí ọmọ dára onítìrẹ. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Mo ní tí ọkọ dára, mo nígbà tiẹ̀. Mi ń gbọ́ gbà gbàrí gbàrí. Iṣẹ́ ó dára, gbà tiẹ̀. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ìwé ìgbélu ó yá, gbà tiẹ̀. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wá rí tìrẹ gbà. Ó yá, àyà bàgàbà. Ó yá, ó yá, lórúkọ Jésù. Rìpáyàbà mànúndà màtúkàpàdíà arẹ́pẹ̀kọ̀tọ̀ yàbọ̀ rẹpẹ̀rú sàkàpàyàbà. Ó yá, wá rí tìrẹ gbà. Mi ń gbọ́ gbàrí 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 nínú oṣù yìí. Mi ń gbọ́ gbàrí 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 nínú ọdún yìí. Ó yá, porúkọ Jésù. Máa rí tèmi gbà. Mi ń gbọ́ gbà. Ó yá, múra sí i. Kàfáyà. Mi ń gbọ́ gbàrí. Ìyá Sunday, ó yá, múra síṣẹ́. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wá rí tìrẹ gbà. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó mara pàkàpà. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó yá, gbà tirẹ̀. Mi ń gbọ́ gbà. Lóra bàtíyà. Mo ní kọ́ Ọlọ́run kó fún ọ. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Wá rí tìrẹ gbà. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Nínú ọdún yìí. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Nínú oṣù yìí. Mi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Mi bèè lọ́wọ́ Ifá o, mi sì bèè lọ́wọ́ ọ̀pẹ̀lẹ̀, lọ́wọ́ ìwọ Ọlọ́run mo ti béèrè. Orúkọ Jésù, Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Let God release your own to you. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa fi tèmi fún mi. Mo fẹ́ bímọ láyé. Èmi náà fẹ́ lọ́kọ. I want you to open your mouth and pray and ask the Lord. Lord, release my own portion to me. Ọlọ́run, release my own portion for me. Olúwa fún mi rẹ tèmi. Mo fẹ́ lu àlùyọsẹ́. Mẹ́ kí orí mi kó sọ̀rọ̀ inú ọdún yìí. Ìwọ orí mi gbọ́. Ó yá sọ̀rọ̀ kàdíàbà bó sàkápàyàbà. Màní bèrèdó kò pẹ̀lú zekapa. Rìkàtàyà kàtàyàbà. Lóko pàlíyàbà. Gbàdúrà sẹ́, mo fẹ́ gbọ́rẹ́. Mo fẹ́ ṣe rere. Ó yá, ó yá, ó yá, porúkọ Jésù. Màtórí àbàbọ̀ tẹ́lẹ̀ bó kó para ó sàtàyàbọ̀. Lánàá rẹ kó gbàdúrà mi tó wà. Èmi náà fẹ́ gbàyà. Mo fẹ́ ṣe rere. I want to prosper. I want to move forward. I want to go higher. Lánàá rẹ sẹ́. Ẹjọ́ ó ṣeé ṣe fún mi. Èmi náà fẹ́ gbàre. Èmi náà fẹ́ mọ bí ire ṣe rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù dáadáa. Mo fẹ́ gbàre. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bá a ṣe ń kọrin yẹn, èmi fẹ́ gbàre. Mo rí bí I saw like a little box. Ó dà pé wọ́n ń wún ni. Wọ́n ń wún kíní yẹn.
Wọ́n hun ó fẹ́ dàbí apẹ̀rẹ̀ ni, yes. Wọ́n bẹ́ẹ̀ pé wọ́n hun kékeré báyìí ni. Ó porúkọ Jésù. Ibikíbi tí alágbára ìdílé mi kó àwọn ògo sí, Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run mú mi jáde bẹ́ẹ̀, mú tèmi jáde kúrò ńbẹ̀ tọmọtọmọ. Every Goliath in your family that store the blessing of people, every Goliath in your family èyí tó mú àwọn ògo pamọ́, ibikíbi tá a bá mú ògo pamọ́ sínú ìran mi, ibikíbi tá a bá mú ògo pamọ́, òun tó máa fara. Don't compare yourself with people, because ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, what is happening in other place is not that something that's happening in your life. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé mi kọ́ ló ń ṣẹlẹ̀ nínú ìdílé rẹ. Ìwọ ló máa mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé. Whatever tí ibikíbi tá a bá fi ògo pamọ́ sí, ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú ògo tèmi jáde, ẹ mú ògo tèmi jáde. Wherever they have put my glory, níbi tí a bá fi ògo mi sí, ó yẹ mú tèmi jáde. Mo fẹ́ rí ògo tèmi lò. Olúwa, mo fẹ́ rí ògo tèmi lò. Ẹ porúkọ Jésù. Ó yẹ gbàdúrà sẹ́. Olúwa, èmi fẹ́ rí ògo tèmi lò. Lórí ọmọ, mo fẹ́ rí ògo tèmi lò. Porúkọ Jésù. Ọmọ mi kó rí ògo tiẹ̀ lò láyé. Ẹ porúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ lógo ṣùgbọ́n kò rí lò. Ẹ gbàdúrà. Some people carry glory, they are full of glory ripadi, but they can't use it. Porúkọ Jésù. Ògo mi jẹ́ ó ṣe é lò fún mi. Ògo mi jẹ́ ó ṣe é lò fún mi. Ayaba ushakapayaba. Gbàdúrà sẹ́. Ògo ayé mi jẹ́ ó ṣe é lò fún mi. Somebody open your heart and pray. Somebody lift your voice to God. Ilaba isakapayebo lindelebo kopau zakatayabo ripeli seketelebo shikabaya rebelo kopelu zikelebo kapaye ayaba kitelebo kopali kapayabo riketelebo kopalu zikelebo repelu teketelebo malike prada kapayabo. I pray nekebaiseketebo. Open your mouth and pray. Ògo mi jọ̀ọ́ ṣe é lò fún mi. Ó yẹ jẹ́ rógo mi lò. Ẹ jẹ́ rógo ayé mi lò. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ rógo lò. Ẹ má ẹ jẹ́ rógo lò. In the name of Jesus. Ayababa, ayababa. Let God of heaven make all things possible for you. Gbàdúrà sẹ́. Ẹ jẹ́ rógo ayé mi lò. Ẹ jẹ́ rógo lò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Lift your voice and pray to God. Lord, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Ní ọ̀nà tí mò ń fẹ́ agbára rẹ, ní ọ̀nà tí mò ń fẹ́ àánú, Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ó ṣeé ṣe fún mi. Ask the Lord, have mercy upon me, have mercy upon me, make it possible for me. Olúwa, ṣàánú fún mi, jẹ́ ó ṣeé ṣe fún mi. And now begin to mention those things. Bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ kí n sọ fún Ọlọ́run kí ló fẹ́ kí Ọlọ́run kó jẹ́ ó ṣeé ṣe fún ọ. What are those things you want God to make it possible for you? Olúwa, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Mẹ́kọ̀ọ́ gbàdúrà sẹ́. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Let God have mercy upon you and the Lord Jehovah God to make it possible for you. Olúwa, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Orúkọ ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kí n débi tí ọkàn mi ń fẹ́ ohun tí mo gbà ládùúrà fún. Somebody lift your voice and pray. Lánàá rẹ kó gbàdúrà. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi pé mo tẹ̀síwájú ní ọdún yìí. Olúwa, ṣàánú fún mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ gbàdúrà. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi. Ẹ bá gbogbo ipá tó ní kò ní ṣeé ṣe. Ẹ bá gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe. Ẹ gbé gbogbo agbára tó ní kò ní ṣeé ṣe. Ẹ bá ń gbé mi. Ẹ bá ń gbé mi. Ẹ bá ogun tó jù mí lọ wí. Ẹ porúkọ Jésù. Ẹ bá ogun tó jù mí lọ wí. Ẹ porúkọ Jésù. Ẹ bá ogun tó jù mí lọ wí. Somebody open your mouth and pray. Gbàdúrà sẹ́. Ẹ bá ogun tó jù mí lọ wí. Nínú àdúrà ẹ lónìí, Olúwa bá wí. Ogun tó jù ẹ lọ. The battle bigger than you. The battle bigger than you. Every battle that bigger than you. Olúwa bá wí lónìí. Ogun tó jù ọ lọ. Olúwa bá wí. Ogun tó ju ọmọ rẹ lọ.
Olúwa bá wí. In the place that you are restless, in the place that you are tired, Makapariakapa, I call the host of heaven to lift up you, to lift you up right now. Ogun tó jù ẹ lọ, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, ó yá, kó wọlẹ̀. Ogun tó ju ayé rẹ lọ, kó wọlẹ̀. Ogun tó ju ọmọ rẹ lọ. Every battle bigger than you be consumed by fire. Every battle bigger than you be consumed by fire. Every situation bigger than you be consumed by fire right now. Be consumed by fire. Ogun tó ju ẹ lọ, kó wọlẹ̀. Ogun tó ju ọmọ rẹ lọ, kó wọlẹ̀. Ogun tó ju iṣẹ́ rẹ lọ, ogun tó ju ayé rẹ lọ, ní orúkọ Jésù, ìwọ ogun náà kó wọlẹ̀. Every battle bigger than you. Rapakapakapa, rapakakapa, rapakapakapa, rapakapakapa, repakapaka, repakapakapa. I pray, every battle bigger than you, ogun tó ju ọ lọ, kó wọlẹ̀. Ogun tó ju ayé rẹ lọ lẹ́nu iṣẹ́ yẹn, kó wọlẹ̀. Ogun tó ju ọ̀nà rẹ lọ, wọlẹ̀. Ogun tó ju ayé ọmọ rẹ lọ, kó wọlẹ̀. Rakapayaba. Mo gbàdúrà, every battle bigger than you, rakapa, kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀. Ogun tó ju ẹ lọ, kó wọlẹ̀. Big every battle bigger than you, rakapaya. I pray, let the battle be destroyed. Let the battle be consumed. Let the battle give away. Raka, rakapa, rakapa, lesekapa, rakapaya, lekapa, lapraga, lakatayaba, yeketekaba, rakaba. Every battle tó jù ẹ lọ, ogun tó jù ẹ lọ, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀, kó wọlẹ̀. Mo pàṣẹ ní orúkọ Jésù, ogun tó ju ayé ọmọ rẹ lọ, kó wọlẹ̀. Ogun tó jù ọ lọ, kó wọlẹ̀. Alaba, ayaba, rabagaba, lepregaba, be consumed by fire, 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 by fire. Kó wọlẹ̀ ogun náà, kó wọlẹ̀ ogun yẹn lọ, ètò ìjà títí, ogun tó jà títí. Ayaba, ayaba, rapakapakapa, rapakapa, rakapaka, rakapakapa, rakapakapa. Battle bigger than you, ogun tó jọ, ó yá, kó wọlẹ̀. Ogun tó jọ, kó wọlẹ̀. Ayaba, kó wọlẹ̀ lórúkọ Jésù, kó wọlẹ̀ lórí ọmọ, kó wọlẹ̀ lórí iṣẹ́. Raba, ayaba, be consumed by fire. May you be delivered from every battle bigger than you, bigger than you, in the name of Jesus. I decree by the name of the Lord Jesus Christ. Mo pàṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì pé lónìí, gbogbo ogun tó jù ọ́ lọ, ọ̀nà dí. Ogun tó jù ọ́ lọ tó ní wò ní gbà. Ogun tó jù ọ́ lọ ní kó fò kó nìṣó. Ogun tó gbàdúrà, tó gbàwẹ̀ títí tí tó ní wò ní lọ. Ogun náà, lórúkọ Jésù, kó wọlẹ̀ níwájú ẹ̀. Kò ní gbérí mọ́, kò ní dìde mọ́. Ogun náà kó wọlẹ̀. Ríkapakapakapaye, kò ní gbérí mọ́. Ọ̀nà tiẹ̀ là. Let their doors open. Let there be a way for you. Masaya babo tayaba. The Lord will make all good things possible for you. Gbogbo tó ti ń gbàládùá, gbogbo tó ti ń wojú Ọlọ́run fún. Ire ayé ẹ̀rọ kó ṣẹlẹ̀. Ire ìjọrí kó ṣẹlẹ̀. Ire ìgbéga kó ṣẹlẹ̀. Ire bàbá. Ire ìbùkún kó ṣẹlẹ̀. Kó lẹ́nu ọpẹ́. Mo ní kó lẹ́nu ọpẹ́. Mo ní kó lẹ́nu iyì. Ó ṣeé ṣe fún ọ. The Lord will make it possible. The Lord will make it possible. Dára fún ọ. Ó ṣeré. Olúwa yóò ṣàánú ayé ẹ̀. The Lord will make all good things possible. Gbára, receive it. Gbára àṣeyọrí, receive it. Gbára ìbùkún, receive it. Now, let God of heaven double your blessing. Double your blessing. You have lifted up your voice to God. O ti gbé ohùn rẹ sókè níwájú Ọlọ́run. Ní orúkọ Jésù, ìyanu sọ̀kalẹ̀ wá. Ayaba, sídàbà, kápáyàbà. Mo ní ìyanu sọ̀kalẹ̀ wá. Ọ̀nà ńlá, ó kàpáyà. Ọ̀run àṣeyọrí ṣí sílẹ̀. Ọ̀run ìbùkún ṣí sílẹ̀. Ọ̀run ìgbéga rẹ ṣí sílẹ̀. O ò ní dààmú mọ́. Ó di àbáyíyà. You will not suffer. You will not cry. You will not suffer. Your pain is over. Your suffering has come to an end. In the name of Jesus, your miracle begin. Ìyanu rẹ ṣẹlẹ̀. Oríire o, oríire ayọ̀, oríire, mo ríire ayọ̀. Ó yẹ sọ bẹ́ẹ̀. Mo ní oríire. Sọ pé mo rí ire ayọ̀. Lift your voice and say it. Mo ní oríire. Sọ pé mo rí ire ayọ̀. Ó yá, sọ bẹ́ẹ̀ jáde. Mo ní oríire. Sọ pé mo rí ire ayọ̀. Ayaba tí kàpàyà. Líprado kàpà. Lórí ọmọ, mo ní oríire. Sọ pé oríire ayọ̀. Líntàyẹ̀bò. Lórí ọkọ, mo ní oríire. You see good things, great things. Mo rí ire ayọ̀. Lórí iṣẹ́, mo rí ire.
Mo rí ire ayọ̀. Ó yá rí, ó yá rí. See great things, see wonderful thing, glorious thing. Your miracle begin now. Your freedom begin. Your miracle begin. Your liberty begin. No more shame, no more disappointment, no more failure, no more stagnancy. It is over. Your battle, it is over. Your struggle, it is over. Your shame, it is over. In the name of Jesus, whether the enemy like it or not, I stand by the power of the Lord. I decree a word. Ikabakaba, ọmọ aláṣẹ ni mí, mo pàṣẹ jáde, bóyá ìgbà tàbí àkókò ò fẹ́ tàbí ọ̀tá ò fẹ́, èmi sọ̀rọ̀ àṣẹ jáde, ó yá kó o ṣe rere, ó ti ṣe é ṣe. I release a word of authority. The Lord will make it possible for you. Ó ti ṣe é ṣe. Bóyá ìwọ gangan fẹ́, o kọ̀, ó ti dáa fún ọ. Ó ti ṣe rere. Ó ti wà too late for ọ̀tá. It's too late for your enemy. It's too late for your enemy. You have moved forward. You have received your own. Aya baba. You have moved forward. You have received your own. Ó ti late fún ọ̀tá. Ó ti ṣe rere o. Ó ti ṣàṣeyọrí. Ó ti gbàbùkún. Ó ti dára fún ọ. Ó yá, lọ ṣe rere. Ìyanu rẹ fara. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Can somebody, wherever you are, shout 21 hallelujah for the manifestation of God's miracle? Ibikíbi tó wà, ìwọ tó bá wà fún àṣeyọrí àti fún ìmúṣẹ ògo, n fẹ́ kó pé hallelujah 21 bí tó wà sẹ́. N fẹ́ kó ka is a prophetic shout, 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 shout that hallelujah. Ṣe hallelujah yẹn dáadáa. Hallelujah, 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 hallelujah. Sọ pé mo rí ire ayọ̀ mi gbà. Sọ pé mo rí ire ayọ̀ mi gbà tí tèmi ti ṣe é ṣe fún mi. Sọ pé mo rí ire ayọ̀ mi gbà, tèmi ti ṣe é ṣe fún mi. Bó o ṣe wí jáde yẹn, kó rí bẹ́ẹ̀. Áńgẹ́lì Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo ní bó o ṣe wí jáde yẹn, mo ní kó rí bẹ́ẹ̀. Áńgẹ́lì Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Áńgẹ́lì tá a fi ṣẹ́rán lónìí nínú àdúrà yìí kó gbére kò ọ́, o ò gbúdọ̀ gbé padà. Áńgẹ́lì tá a fi ṣẹ́rán nínú àdúrà yìí lónìí, mo ní kó fún ọ ní tiẹ̀. Ó yá, ó yá, ó yá. Áńgẹ́lì tá a fi ṣẹ́rán nínú àdúrà yìí lónìí, ní orúkọ Jésù, kó fún ọ ní ti tiẹ̀. Miriam Power Cider, the angels of God in our midst tonight, release your own to you. Receive your portion. In Jesus' name we pray. Amen. Ṣàmín dáadáa. Ṣàmín yẹn, ó ti dáa fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Let us put in mind that the prayer continue tonight by 9 again in English section. And also, please, if you are, sometimes people say they don't know the time. The time is always there sometimes at the bottom of the screen. You can see the time. Just look at it. Except Wednesday now. Except Wednesday, the time, prayer time is every day, 6 a.m. Eastern Time and 9 p.m. Eastern Time. Except Wednesday, Wednesday night, which is our Bible study. So, and also Tuesday, Yoruba section is every Tuesday by 5, Yoruba Tuesday, and every Saturday by 9 a.m. in the morning, my time. So Monday early in the morning by 1 a.m. and also Friday 1 a.m. in the morning. La máa ń gbàdúrà tó jẹ́ Yorùbá. So Yorùbá is just like 4 days: Monday 1 a.m., Tuesday 5 p.m., Friday 1 a.m. and Saturday 9 a.m. in the morning. So that's Yoruba section. But English section, every day, morning, in the night, we do pray. And I encourage you, whether in Igbo, whether the English or Yoruba, there's no difference between me. Ẹ̀mí Ọlọ́run máa ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́. So wíwá wọ́n sọ dọ̀kúnú, wọ́n sọ ọkàn bẹ̀ ṣáà gbórí wọlé ni kó o mú tiẹ̀ pápá àpá. Hallelujah. Whether the English or Yoruba, it doesn't make it. Ọlọ́run á rìn, Ọlọ́run ló níṣẹ́. Hallelujah. The Lord will speak. Ọlọ́run yóò ṣiṣẹ́ fún ara ẹni. So wọ́n ní kó o ti ṣe ọkàn payá kó o gbà tiẹ̀.
So that's our prayer. And from tomorrow, there will not be an English section because of our program coming. We are counting our blessing and we are saying latter glory, and we make it live. So if you are in the area, you can come to 3450, and we have the man of God, Apostle, in our midst tomorrow to be a blessing. Hallelujah. And also, I want you to come so you come and receive your blessing. And please, another thing, make sure you share the prayer. Hallelujah. Call somebody in. Kó pe ọmọnìkejì ẹ wọlé. Mo pé ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé ẹ. Mo gbàdúrà sí omi ẹ, kọ́lọ́run kó yẹ omi ẹ sí mọ́. Omi ẹ kó gba agbára, kó ṣeré. Omi ẹ kó gba agbára, kó ṣeré. Omi ẹ kó ní ìbùkún. Bó bá ṣe mú kó sàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá ọmọ, if you are believing God for the fruit of the womb, I command by the authority of the Lord, let the womb open now. Inú rẹ kó ṣí fún ọmọ. Ọmọ tó ti bí yẹn náà kò wá ní sọnù. Àṣà yìí ò ní gbé sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo agbára tó ń béèrè pé kó mú ọmọ ẹ lẹ̀. Rápá kúlába usakariaya. Líkèrè àwòkàpà, orí ọmọ náà ò ní gbàbọ̀dè. Gbogbo ẹni tó wá ń béèrè pé ọmọ ẹ ló máa múlẹ̀ lórúkọ, orí ọmọ náà ò ní gbàbọ̀dè. Ó rakapa, orí tiẹ̀ náà ìyá ò ní gbàbọ̀dè. Ìyanu ṣẹlẹ̀. Ẹ lọ́nu agbára Ọlọ́run. Ìyanu kò ṣe. Gbogbo jẹ́ tí ń retí Ọlọ́run, ẹ ti bá Ọlọ́run sọ̀rọ̀. Mo ní kí ẹ rí ìyanu. Ọlọ́run tó rán mi níṣẹ́ o. Àwọn èèyàn ti dé o. Iṣẹ́ rẹ sì rèé. Ó yá, fi iṣẹ́ rẹ hàn lórí ayé wọn. Jẹ́ ká mọ̀ pé ìwọ ni Ọlọ́run. And let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. And also you can be a blessing on our website, fcministry.org, if you want to be a blessing for the work of God. I say give once a week, be a blessing by giving your offering to Almighty God. Once a week, give your offering to God. The Lord Jehovah God will bless you. And you can go on our website, fceministry.org, or you can by mailing. Hallelujah. Whatever God has laid upon your hand is offering anything. God bless you. Let's share the grace. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ máa ti Ọlọ́run. Ọ̀nà ti ṣí fún ọ. Ọ̀nà ti là fún ọ. Orí ìyanu, o sì rí agbára Ọlọ́run. Ohun tó lọ́n ṣe inú ayé ẹ lónìí kó di mímọ̀. Ibi tó ti ń retí ìyanu kó wá kánkán. Ohun tó ti ń béèrè kó dé. Kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé rẹ. Kí ayé rẹ kó ní ẹ̀rí fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí o. Mo pa ní àṣẹ ayé ẹnìkan, mo ní kó ní ẹ̀rí fún rere. Màá sọ ní ìgbà kejì. Ní orúkọ Jésù, mo pàṣẹ ní alẹ́ yìí. Mo ní ayé rẹ kó ní ẹ̀rí fún rere. Ní ìgbà kẹta, kò ní bọ́lẹ̀. Ó dán kó wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù Kristi, mo pa ní àṣẹ kí ayé ẹnìkan èyí tí ń bẹ́nu àdúrà yìí kó ní ẹ̀rí fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ire rẹ dé o, ayé rẹ gba ire. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa.